Ẹ ti gbọ́ ohun èyí tuntun eléyìí tí ó tún ṣẹlẹ̀ sí òṣèrébìnrin lẹ́wà ní Mobímpé aya Lateef Adédìméjì o, lẹ́yìn ìgbà tí ó bí ọmọ ìbejì tuntun jòjòló tán o. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí òṣèrébìnrin lẹ́wà tí ó sì ti ń káàkiri orí ayélujára. Ẹ ti gbọ́ ohun èyí tí àwọn online lọ náà tún ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o lórí ìdílé Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀ yín Aládùkẹ́. Ẹ wò ó, ṣe ni ó lọ fáà gan o, tí ó sì jẹ́ pé ṣe ni àwọn online lọ sí tó ń gbé ipò yẹnu pẹ̀lú. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí àwọn online lọ ń sọ àti ohun èyí tí Fẹ́mi Adébáyọ̀ gangan ṣe tí ó mú kí àwọn online lọ máa sọ̀rọ̀. Alhaji Pasuma Wonder náà ti jáde sọ̀rọ̀ o látàrí ìjà eléyìí tí ó fẹ́ bẹ́ sílẹ̀ láàrin òun àti Saheed Òṣùpá. Ẹ wá gbọ́ ohun tí Pasuma Wonder náà sọ báyìí o àti ohun tí àwọn ènìyàn ń sọ. Lu bí ọ̀rọ̀ náà ṣe kan àáfàá Súnà o. Ẹ wá farabalẹ̀ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá nǹkan fìdílé báyìí tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ́ ìgbádùn ròyìn náà. Àwa táwa yìí sì tẹ̀lé ìkànnì yìí, ẹ má sì gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ bá wa tẹ like button, ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí, ìyẹn comment section. Alhaji Pasuma Wonder ti jáde sọ̀rọ̀ lórí awuyewuye léyìí tí ó gba orí ayélujára kan o, pẹ̀lú bí wọ́n tún ṣe fẹ́ dá ìjà ńlá mìíràn sílẹ̀ láàrin Alhaji Pasuma Wonder àti Saheed Òṣùpá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní ọba orin. Ebi tí a kò bá gbàgbé wípé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan ní ìsìn ni wọ́n ti ń gbìyànjú láti dá ìjà sílẹ̀ láàrin àwọn olórin fújì ilẹ̀ wa ni o, ìyẹn Pasuma Wonder àti Saheed Òṣùpá. Gẹ́gẹ́ bí awuyewuye kan sí ti ń lọ dà láti ìgbà tí wọ́n ti fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n lọ pọ̀ mọ́ra wọn, pẹ̀lú bí Saheed Òṣùpá ṣe lọ sóde eré kan eléyìí tí ó sì kọ orin nípa ẹ̀sìn, tí ó sọ̀rọ̀ nípa Bíbélì, Kúránì àti ẹ̀sìn àbáláyé o, tí ó sì yànnàná ẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan, tí ó sì sọ ìtòhùn ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ṣe ni àwọn èèyàn yí ọ̀rọ̀ náà padà tí wọ́n sì gbé sódì tí wọ́n ní ṣe ni ó ń sọ̀rọ̀ tako Bíbélì àti Kùránì. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà òun la rí tí Saheed Òṣùpá bọ́ síta o, tí ó sì ṣàlàyé wípé ẹ má ṣe gbé ọ̀rọ̀ mi sódì o, kò kí ń ṣe tí mo sọ ni o, nǹkan tí mo sọ ni, tí ó sì yànnàná ọ̀rọ̀ náà dáadáa nínú fọ́nrán eléyìí tí ó ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ó tó ń yànnà ní eléyìí tán ṣe ni wọ́n tún mú ọ̀rọ̀ Alhaji Pasuma Wonder wọnú ọ̀rọ̀ o, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà bí wọ́n tún ṣe da àárín òun àti Saheed Òṣùpá rú. Ṣe ni wọ́n ṣà ń sọ oríṣiríṣi, kódà níbi tó lè dé orúkọ àfáà kan tí wọ́n ń pè ní àfáà Súná òun la rí tí ó gbé voice note kan jáde o. Nínú voice note ọ̀hún sì ni ohun Saheed Òṣùpá ti hàn níbẹ̀ tí ó ń sọ fún àfáà Súná wípé ṣé ni Alhaji Pasuma kò lè gba fáǹsì òun rárá rárá o, wípé ṣe ni kò lè gba àwọn olólùfẹ́ òun, àwọn tiẹ̀ gangan, àwọn tí ó ń tẹ̀lé tinútinú, tí ó ń tẹ̀lé tọkàntọkàn. Ó ní ṣe ni Alhaji Pasuma kò lẹ́nu ń bẹ̀ rárá o, kò lè gba àwọn olólùfẹ́ òun nítorí pé ṣe ni kò ní àwọn irinṣẹ́ eléyìí tí ó lè jẹ́ kí orin kó jáde dáadáa. Tí àwọn kọ̀ọ̀kan mi ò wípé nítorí èyí ṣe ni Alhaji Pasuma kò lè gba àwọn olólùfẹ́ òun. Ṣùgbọ́n ṣe ni fọ́nrán eléyìí náà bọ́ sórí ayélujára o, níbi tí Saheed Òṣùpá ti sọ ọ̀rọ̀ eléyìí tí ó fi ránṣẹ́ sí Alhaji Suna, ṣùgbọ́n tí Alhaji Suna sì dalẹ̀ Saheed Òṣùpá tí ó gbé ọ̀rọ̀ náà sórí ayélujára tí ó wá ń jà rìnrìn káàkiri. Ṣe ni àwọn èèyàn sì ti ń pe àkíyèsí Pasuma Wonder sí wípé nǹkan wọ̀nyí náà mọ̀ ní Saheed Òṣùpá sọ ń pa rẹ̀ wípé wọ́n lóò lè gba àwọn olólùfẹ́ òun nítorí pé ò ní àwọn irinṣẹ́ eléyìí tí ò fi lè gbé orin jáde dáadáa. Gbọ́n ṣe ni a rí Pasuma Wonder tó ti bọ́ síta lórí ayélujára báyìí tí ó náà sì ti wá fèsì sí gbogbo awuyewuye eléyìí tí ó ń jà rìn káàkiri lọ́tùn lósì nípa òun àti Saheed Òṣùpá, tó sì sọ pé ẹ wo, ẹ mọ̀mọ̀ tanra yín jẹ, ìjà kankan báyìí kò lè wáyé láàrin èmi àti ọ̀rẹ́ mi o, ìyẹn Saheed Òṣùpá. Àwa méjèèjì jọ wà, tó sì jẹ́ pé fẹ́ súnmọ́ pé gbogbo ògbà báyìí ó lèmi àti Saheed Òṣùpá jọ máa ń bára wa sọ̀rọ̀, tí a sì jọ máa ń béèrè àlàáfíà wa, kódà àtúnjọ máa ń ṣe àwàdà pẹ̀lú. So ẹ má ṣe fọkàn sí wípé ẹ lè dá àárín èmi àti ọ̀rẹ́ mi rú, àwa ń bẹ lálàáfíà tá a sì jọ ń ṣe dáadáa sí ara wa. Gbogbo tẹ́ bá rí lórí ayélujára ẹ fìyẹn lẹ̀, ṣùgbọ́n lábẹ́lẹ̀ àwa méjèèjì àjọ ń ṣe dáadáa síra wa. Bí àwọn ènìyàn wá ṣe rí tí Pasuma Wonder náà jáde wá sórí ayélujára tí ó sì ti yànnàná ọ̀rọ̀ wípé ṣe ni kò sí ìjà láàrin òun àti Òṣùpá Saheed, ọ̀làrí tí àwọn olólùfẹ́ àwọn olórin fújì ní méjèèjì yìí tí wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n sì lọ ń drag àáfàá Súná o, látàrí wípé òun ló dalẹ̀ tí ó gbé voice note ibi tí Saheed Òṣùpá ti sọ̀rọ̀ eléyìí tí ó sọ, tí wọ́n sì ń drag àáfàá Súná gidigidi, tí wọ́n fún jẹ ní gbàgbọ́s wípé ọ̀dàlẹ̀ ènìyàn ni o, kì í ṣe ẹni téèyàn lè fọkàn tán rárá rárá, wípé bó ni èèyàn ó ṣe sọ adúrú nǹkan tó tó bá ń ṣe ọlọ́wọ́ tó wá jẹ́ pé ìwọ yìí kan náà ló lọ́ọ́ gbé jáde wá sórí ayélujára. Ẹ wo bí àwọn míì ṣe ń fi èpè ránṣẹ́ làwọn míì fi òkú ọ̀rọ̀ ńlá Àwọn ọ̀rọ̀ burúkú burúkú tí èèyàn kò gbọ́dọ̀ máa sọ ni wọ́n fi ránṣẹ́ náà sí àáfà o. Èyí lè àṣírí tí ó ń já ìrìn lórí ayélujára látàrí bí àwọn ènìyàn ṣe ti ń drag Àáfàá Súnà pẹ̀lú èsì eléyìí tí Pasuma Wonder fi léde síta tí ó sì ń já rìnrìn. Ó ní àsìníká mú wá sí ti gbẹ̀yìn náà bó ṣe ń gbóná fẹlifẹli. Ohun tí ẹ bá rí sí i, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ òṣèrékùnrin lẹ́wà Nìfẹ́mi Adébáyọ̀ tí ìyàwó rẹ̀ yín Aládùkẹ́ o, òun ló tún gba orí ayélujára kan báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti ń sọ oríṣiríṣi látàrí ìgbésẹ̀ kan eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ gbé. Kí wá ní ìgbésẹ̀ ọ̀hún gan-an eléyìí tí òṣèrékùnrin lẹ́wà Fẹ́mi Adébáyọ̀ gbé? Ṣe bí àná òde yìí òun ni a rí tí ọ̀rẹ́ ìyẹn Aládùkẹ́, ìyẹn Ọlátòun, tí ó ń ṣe ọjọ́ òbí rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri gbogbo àgbáyé àti àwọn tí ó súnmọ́ pẹ́kípẹ́kí tí wọ́n ń kí o, tí wọ́n sì ń ṣe àdúrà fún un. Gbọ́n ọ̀nà ọ̀tọ̀ báyìí òun ni òṣèrékùnrin lẹ́wà Fẹ́mi Adébáyọ̀ ṣe kí Ọlátòun. Èyí ló bí ohun tí ó ń lọ lórí ayélujára àti awuyewuye lọ́tùn lósì tí àwọn online lọ ń gbépò yẹnu. Wò ó, kódà ṣe ni àwọn kan sọ wípé àfàìmọ̀ kó má jẹ́ wípé Ọlátòun ìgan òun ló fa ìjà eléyìí tí ó wáyé láàrin ìyẹn Aládùkẹ́ àti Fẹ́mi Adébáyọ̀. Wò ó, ẹ wá wo ohun tí Fẹ́mi Adébáyọ̀ kọ tí ó mú kí àwọn ènìyàn máa sọ oríṣiríṣi tí wọ́n ń sọ wípé bóyá òun ló fà á tí ó fi jẹ́ wípé ìjà wáyé láàrin Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó rẹ̀. Ó báyìí ni Fẹ́mi Adébáyọ̀ ṣe kọ ọ̀rọ̀ eléyìí tí ó fi kí Ọlátòun ọ̀rẹ́ ìyẹn Aládùkẹ́. Ó kọ báyìí wípé, "Happy birthday to you, my darling sister, friend and ever loyal one." Ṣe ni ó sọ wípé kú ọjọ́ bí o, ọ̀rẹ́ mi tinútinú, tọkàntọkàn àti ìwọ tí o fi tọkàn sìn mí tòótọ́. Arẹwà obìnrin tí ó jẹ́ wípé ṣe ni ó ní ìfẹ́ láti máa ṣiṣẹ́, tó sì jẹ́ pé gbogbo àwọn tó wà láyìíká rẹ̀ báyìí òun ló nífẹ̀ẹ́ láti máa bá ṣe o. Ló tún kọ́ wípé ní irú rẹ̀ Ọlátòun ní àyíká mi kò kí ń ṣe ayọ̀ nìkan lásán o, ṣùgbọ́n ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. Ó tẹ̀síwájú, ó ní ṣe ni ẹ̀bùn rẹ̀ ó tàn káàkiri ayé láì ní òdiwọ̀n, ṣùgbọ́n ìwà rẹ jẹ́jẹ́ àti ìfọkànsìn rẹ tòótọ́ pẹ̀lú iṣẹ́ takuntakun òun ló jẹ́ kí o jẹ́ má lè gbàgbé nínú ayé mi. Bẹ́ẹ̀ ló sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wípé ṣe ni Ọlọ́run yóò ṣàánú fún, yóò gbé sókè tí ó sì bùkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Mọ́ àwọn ọ̀rọ̀ dúndùn eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ lò nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ òun ló mú kí àwọn online lọ máa sọ oríṣiríṣi wípé àá caption eléyìí ò wá ti pọ̀ jù fún ọ̀rẹ́ ìyàwó rẹ̀, wípé àá àfàìmọ̀ kó má jẹ́ wípé ọ̀rẹ́ ìyàwó rẹ̀ gan òun ló tú ìgbéyàwó ìwọ àtìyàwó rẹ ká o. Ẹ wò ó, ṣe ni wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ lóríṣiríṣi. Kódà sí ni àwọn mìíràn tún ń gba ìmọ̀ràn wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti jẹ́ ìyàwó, ẹ má máa gbà kí ẹnì kẹta kó wọnú ìgbéyàwó yín o. Kò gbọ́dọ̀ máa ju ẹ̀yin àti ọkọ yín lọ tẹ́jọ́ máa sọ̀rọ̀ yín, gbogbo ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ máa júnú lé lọ. Jẹ́ kó máa dé etí ẹnì kẹta wípé ọba tí ń délé kejì tí ó ń délé kẹta ṣe ni ó máa ń bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti àwọn ẹjọ́ mìíràn eléyìí tí ò ṣe máa sọ. Kódà ṣe ni ẹlòmíràn tún sọ wípé àfàìmọ̀ gẹ́gẹ́ má jẹ́ wípé nǹkan kọ̀ọ̀kan tí ń lọ láàrin Fẹ́mi Adébáyọ̀ àti Ọlátó. Ẹ wò ó, ṣe ni wọ́n sà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n sì ní àá Fẹ́mi Adébáyọ̀, wọ́n náà wà dáríjì ìyàwó rẹ̀, kẹ́ ẹ jọ fara yín mọ́ra, kẹ́ ẹ padà gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ní kí ó ti gba ìyàwó rẹ̀ padà, ìyẹn yín Aládùkẹ́, tí wọ́n sì ti jọ ń gbé gẹ́gẹ́ bí lọ́kọ-láya padà ni. Wọ́n ní ṣe ni àwọn tí ó ń sọ ìsọkúsọ yìí tí wọ́n ní Ọlátòun ló da ìgbéyàwó ẹ̀yin méjèèjì rú, tí wọ́n sì sọ wípé àfàìmọ̀kú mẹ́gbẹ́ nǹkan kan ti ń lọ láàrin ẹ̀yin méjèèjì ní kọ̀kọ̀, wọn ò ní máa rí sọ tó nígbà tí ìyàwó rẹ̀ bá ń bẹ lọ́dẹ̀dẹ̀ rẹ̀ kò ní jẹ́ kí wọ́n lè máa sọ gbogbo èyí tí wọ́n ń wí yìí. Èyí la sì rí tí ó tún jẹ́ ìrìn lórí ayélujára bí àwọn èèyàn ṣe ń drag Fẹ́mi Adébáyọ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tí ó kọ fún Ọlátòun lọ́jọ́ ìbí rẹ̀. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ kọ, bóyá ohun tí ó da àbí èyí tí kò da ni, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ òṣèrébìnrin lẹ́wà ní Mobímpé àti ọkọ rẹ̀ Lateef Adédìméjì, ẹ wò ó, ayọ̀ ní o. Ṣe ni Mobímpé aya Lateef ti bí ìbejì làǹtìlanti ọmọ tuntun. Ẹ wò, ṣe ni àwọn ọmọ náà rẹwà gidigidi o, tí wọ́n sì jọ máa wọ́n gidigidi o, àfi bíi wípé ó pọ̀ wọ́n kalẹ̀ ni. Olúwa ṣeun o, ohun tí a ti ń retí látọjọ́ yìí ayọ̀ ló já sí. Ṣe ni àwọn olólùfẹ́ wọn náà ṣe ń kọrin lọ́tún tí wọ́n ní èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá ọ ṣe fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí ni wọ́n ń dunnú gidigidi tí wọ́n sì ní bẹ́kún bá pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ o. Ṣe ni wọ́n bá dunnú gidi. Ẹ wò ó, níbi tí náà olólùfẹ́ rẹ̀ dòde tí wọ́n bá gẹ̀ẹ́sì nínú àwọn olólùfẹ́ rẹ̀ o, ṣe ni ẹṣin náà kò ní kọsẹ̀. Torí ìsọwọ́ tí àwọn ènìyàn yìí ṣe ń fi ń dunnú tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún àánú tí Mobímpé rí gbà o. Ẹ wò ó.
Ẹ ti mọ̀ wípé ṣe nínú wọn dùn gidigidi tí wọ́n sì ń retí irú ayọ̀ yìí báyìí látọjọ́ tó ti pẹ́. Ṣé bí tí a kò bá gbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti gan Mobímpé látọjọ́ yìí wá o, látàrí bí ó ṣe tètè rí ọmọ bí, tí ó sì jẹ́ pé wọ́n ń sọ ọ̀rọ̀ burúkú ṣe léyìí tó lè mú kí omi ẹkún kó mọ̀ bọ́ lójú ẹni. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn rẹ̀, ayọ̀ ló padà já sí o. Ohun tí ó wá tún ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó bí ọmọ ni wípé ṣe ni àwọn òṣèré lọ́kùnrin lóbìnrin ni wọ́n ti ń pé lọ sí ilé Mobímpé o, tí wọ́n sì ń kí i, tí wọ́n bá yọ̀ ṣe náà sì ti ń bá ṣètọ́jú ọmọ, tí everybody ti ń yọ̀ mọ́ lọ́tún lọ́sì. Iná sì ni ìròyìn ayọ̀ eléyìí tí a mú wá sétí ìgbọ́ ẹ̀yin náà o, látàrí bí a ṣe rí i tí Mobímpé ti bí ọmọ tuntun ìbejì jòjòló, tí a sì ti rí tí ó ń jà rẹ̀ lórí ayélujára. Gbogbo àwa tí a bá sì jẹ́ olólùfẹ́ Mobímpé pátápátá, tí a fẹ́ràn rẹ̀ tinútinú, àti olólùfẹ́ Lateef Adédìméjì, ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká kí àwọn ilé òṣèré yìí ó kú oríire ayọ̀ abarabíntín. Ẹ jẹ́ ká sì ṣàdúrà fún àwọn ọmọ náà wípé Ọlọ́run yóò gbé wọn dé ibi gíga, wọ́n ṣoríire, wọ́n sì dàgbà, kódà ṣe ni àwọn òbí wọn yóò jẹun wọn. Fi àdúrà yìí ránṣẹ́ sí wọn ní abẹ́ abala àríwísí, ìyẹn comment section. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Etí tí ẹ̀ fi ń gbọ́ wa kò ní di bẹ́ẹ̀ ní ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́. Ìyókù tún di ìgbà mìíràn, ó dàbọ̀.